Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Rock of Peace Evangelical Ministry C&S Church, Àpáta Àlàáfíà, tó kalẹ̀ sí 115 Awólọ́wọ̀ Way ní Ìkẹjà nílùú Èkó ń bí. Mo kí yín, mo dẹ̀ gbàdúrà fún yín wípé ayé yín á gba àlàáfíà. Ẹ̀yin gbogbo ènìyàn tẹ́ ń wò mí nílé, ayé yín á gba àlàáfíà o. Ọ̀dẹ̀dẹ̀ yín á gba àlàáfíà. Àlàáfíà yín ò ní di fíafíà o. Lórúkọ Bàbá, lórúkọ Ọmọ, lórúkọ ti Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Ikú ń pa lọ́tún, ikú ń pa lósì. Ikú kò ní pa yín, kò ní pa àwọn ọmọ yín o. Lágbára ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ààbò Kristi a máa dájú. Ẹ̀mí Mímọ́ a máa ṣe ìdìde ayé gbogbo yín lórúkọ Bàbá, lórúkọ Ọmọ, lórúkọ ti Ẹ̀mí Mímọ́. Orúkọ tèmi ni Prophetess Mother Mercy Bùsọ̀lá Mákànjúọlá, tí gbogbo ayé mọ̀ sí Màmá Àpáta Rópẹ̀. A ní ìjọ ní ìlú Nàìjíríà ń bí tí a ti kọ́kọ́ sọ àdírẹ́sì ẹ̀ lẹ́ẹ̀kan, adẹ̀ ní nílùú United Kingdom. Ilé ìsìn wa wà ní 199 Badore Road, Chelmsford, Essex, CM2 7PZ ní ìlú United Kingdom. Ṣùgbọ́n a wá sílé gẹ́gẹ́ bí àṣẹ Olúwa. Ìgbékalẹ̀ bàbá ni, kò kí ń ṣe ìgbékalẹ̀ ènìyàn, tó ní ní ọdọọdún kí a máa kó àwọn ènìyàn jọ fún àdúà, ká máa gbàdúà fún àlàáfíà, pé nínú àlàáfíà ni àwọn èèyàn náà ti lè sin òun. So ìdí èyí nìyẹn tí mo fi wà ní Nàìjíríà láti wá ṣe program náà bí bàbá bó ti darí. Ẹni tó bá dẹ̀ rán yàn iṣẹ́, bàbá mi ò gbọdọ̀ rán iṣẹ́ kó sọ pé no. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún wa fún ti ọdún yìí, Night of Peace 2024, here we come again. Ìdí pàtàkì tí gbogbo yín tẹ̀ fi wà níbí ni wípé a fẹ́ fi wákàtí yìí, a fẹ́ fi pe àwọn ènìyàn wá sí ìpàdé àdúrà ọlọ́dọọdún tí Olúwa tí ó gbé kalẹ̀, tó ní kí a máa gbàdúrà pé ní ọdọọdún, pé tí òun máa fi dé, pé Sátánì ó ti da fíafíà sáyé, pé nínú àlàáfíà làwọn èèyàn ti lè sin òun. Olóòtú, tẹ bá mọ̀, ẹni tí ò bá ní àlàáfíà kò lè sin Ọlọ́run. Ìbẹ́ni tó réjú ráyè òun ló ń sin bàbá. So bàbá ní ká bẹ̀rẹ̀ sí ní kó àwọn ènìyàn jọ láti máa gbàdúrà, pé òun ní ète tí Sátánì tó lò, àwọn èèyàn ò ní àlàáfíà mọ́, ọkàn àwọn ènìyàn ò balẹ̀ mọ́. Ní tọkàn bá balẹ̀ ló máa rántí pé sáfìsì wa. Ẹlòmíì gan bó ṣe wà ẹ́, kò ẹ́ bá rántí Sunday débi pé ó máa key into the commandment bí Ọlọ́run ṣe fi fún wa pé rántí ọjọ́ ìsinmi láti yà sí mímọ́. Mò ń bóbìnrin kan sọ̀rọ̀ the other day, ló ní mummy, ló ní à kí lè ní mo ní Sunday, à ó lóun ò mọ̀ torí pé ọkàn rẹ̀ kò ní àlàáfíà. So bàbá ti rí gbogbo yẹn tí àwọn ènìyàn tó ń là kọjá lágbàáyé ni bàbá ṣe fi program yẹn, ló ṣe ní kí n lọ máa kéde ẹ̀ títí òun máa fi dé, káàdé máa gbàdúrà fún àwọn ènìyàn, kí n máa kó wọn jọ ní ọdọọdún, ká máa gbàdúrà fún àlàáfíà ní even nínú ilé. Tí ò bá sí àlàáfíà, ìlọsíwájú ò lè sí. Nínú ilé tí ò bá sí àlàáfíà, kò sí ìlọsíwájú. Nínú ìjọ tí ò bá sí àlàáfíà, lẹ́nu iṣẹ́, kò sí ibi tí àlàáfíà ò bá ti sí, ohun rere òun wọbẹ̀. Òun la ṣe rí káàkiri àgbáláyé. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú Nàìjíríà nísìnyí. Ṣùgbọ́n èmi gbàdúrà wípé àlàáfíà Ọlọ́run ọ̀gá ògo á la ìlú Nàìjíríà tó jẹ́ ìlú abínibí tèmi, á là kọjá. Despite the fact that I'm an Irish citizen, but still I am still a Nigeria. Ẹ̀rí là ojú mi ni, ọmọ Oǹdó ni mí, so kò gbúdọ̀ bàjẹ́ fún Nàìjíríà. Lórúkọ Jésù, kò ní bàjẹ́ fún gbogbo wa. Olóòtú, àṣà àlẹ́ àgbọ́dọ̀ sọ pé gbogbo wa lẹ́lẹ́ṣẹ̀ o, àti ìlú òyìnbó àti ibi, à ń sùn à ń mu nínú ẹ̀ṣẹ̀ ni. Ṣùgbọ́n nígbà tí bàbá bá rán wa níṣẹ́, ibi tí bàbá bá ti sọ pé ká bẹ̀rẹ̀ la máa bẹ̀rẹ̀. Ọdọọdún ni mo máa ń bi bàbá, Olúwa, ibo lẹ ti fẹ́ ká gbé ìpàdé ìkalẹ̀? So far, bàbá ṣì ní Nàìjíríà ni. Ẹ má wà surprise if my daddy say next year ìlú Amẹ́ríkà ni, mi ò ní choice. Bàbá tó gbéṣẹ́ ẹ̀ lẹ̀ á ṣe é. Tó bá ní ẹ ò tẹ̀síwájú, ìlú London ni wàá ṣe é. Ṣùgbọ́n for now, bàbá mi ní ìlú Nàìjíríà ni, òun ni mo ṣe wá sí Nàìjíríà. Eléyìí ni ẹlẹ́ẹ̀kẹrin ẹ̀. Iṣẹ́ yẹn Olúwa ti gbélé wa lọ́wọ́ nínú àdúrà tí mo máa ń gbà lọ́dọọdún, ààwẹ̀ àti àdúrà 40 ọjọ́ tí mo máa ń gbà. Mo ti máa ń bẹ̀rẹ̀ àwẹ̀ yẹn láti on the first. Gbogbo àwọn tó mọ̀ mí, tí mo bá ti bẹ̀rẹ̀ on the first to 7, on the 8 ṣẹ̀ ni mo máa ń rí sánmà. Mi ò kì í rí sánmà fún ọjọ́ 7 nínú ìbẹ̀rẹ̀ ọdún. Láti on the 8 ni mo ṣẹ̀ máa ń jáde.
Mo dẹ̀ máa fi àdúrà yẹn, mo dẹ̀ máa bẹ̀rẹ̀ àwẹ̀ àti àdúrà yẹn náà pẹ̀lú ẹ̀. Bí mo ṣe ti gbà látọ̀ the first yẹn, mi ò ní parí ẹ̀ until February. Bí a ṣe máa ń ṣe nìyẹn. So nínú àwẹ̀ yẹn ni Olúwa ti bá mi sọ̀rọ̀. That was 2020, and a lè ní orí ọ̀fẹ́ torí COVID àti gbogbo ẹ̀ láti bẹ̀rẹ̀. So around that time lọ́lúwa ti gbé kalẹ̀ pé kí n máa ṣe. Ìgbà tó wá di 2021, òun ni a bẹ̀rẹ̀. Eléyìí tá à ń ṣe yìí, òun ló máa jẹ́ fourth edition, ọdún kẹrin tá a ti ń ṣe bí Kristi ti ń jẹ́ Ọlọ́run. Olóòtú, bí mo tilẹ̀ jẹ́ wípé mo jẹ́ Irish citizen, but I am Nigerian citizen. Ṣé mo lè peel skin ṣá? Mi lè peel ẹ̀, àbí? So I am still full blood of Nigeria. Nígbà tó jẹ́ pé òfin ìlú wa gbà wá láàyè ká ní dual nationality, so mo ní oore ọ̀fẹ́. Bẹ́ẹ̀ náà ni ìlú náà tí mo ti gba ìwé, wọ́n allow dual nationality. So ṣùgbọ́n kò sí bí mo ṣe lè jẹ́, by paper ni mo ṣe jẹ́ citizen wọn, nínú ìwà àti ìṣe, I am still a Nigerian and I will remain to be a Nigerian because Nigeria is a beautiful country, to be honest. A lè ní economic problem, but let me tell you, Nigerians, Africans, we are beautiful people. Ọ̀rọ̀ Ọlọ́run àti òfin àti ìlànà Ọlọ́run kò yí padà, ṣùgbọ́n àwa èèyàn tó wà nínú rẹ̀ là ń dà á lọ báyìí, là ń dà á lọ báyìí. Inú mi dùn pé ẹ béèrè ìbéèrè kan ẹni pẹ̀lú bí àwọn ènìyàn ṣe wọ́n ṣe ń ṣe sí ọ̀rọ̀ ẹ̀sìn nísìnyí. Nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé ìkẹyìn ayé ti dé. Ṣé màá gbọ́ wà nínú Bíbélì náà wípé bí ìkẹyìn ayé bá dé, àwọn oríṣiríṣi ènìyàn, òjíṣẹ́ orí ló wọ́n máa jáde. So oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ yẹn, òun ló jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó bá ṣe lè ṣẹ náà ni, torí a lè sọ wípé torí ọ̀rọ̀ rẹ̀ kò kì í yí ọ̀rọ̀ rẹ̀ padà. His word stands. So bí ẹ ṣe wí yẹn, àwọn ènìyàn bẹ́ẹ̀ bá wàásù ọ̀rọ̀ Ọlọ́run fún wọn, torí wípé àti jẹ́ obìnrin kan, mo rántí ìgbà tá a lọ ṣe the first crusade, ibi tí mo ti ń fún ní ìwé tí mo tó ń sọ fún mi pé ó ní òun ò lè gbọ́ ọ̀rọ̀ tí mò ń sọ yẹn nítorí wípé òun ò tí ì tà látàárọ̀, òun ò dẹ̀ tí lóúnjẹ tóun máa jẹ. Ara nǹkan tí Sátánì tó dà sáyé nìyẹn. Ara ni àwọn ènìyàn, ṣùgbọ́n èmi gbàgbọ́ wípé tí o bá súnmọ́ Ọlọ́run, bí ara tẹ̀ ní àwọn ènìyàn, ara ò ní ní ọ́. So it has to be the father wípé kí ènìyàn ní ìgbàgbọ́ nínú Ọlọ́run, kó dẹ̀ sin Ọlọ́run pẹ̀lú ọkàn kan, kó dẹ̀ sin Ọlọ́run nínú ẹwà ìwà mímọ́ mímọ́. Even nínú Bíbélì, a rí àwọn tí wọ́n jẹ́ ìríjú Ọlọ́run tó dẹ̀ jẹ́ wípé ojú ò tì wọ́n. Irú Ábúráhámù, ọ̀rẹ́ Ọlọ́run ni. Ṣèbí torí pé ó gbọ́rọ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu ni Ọlọ́run ṣe súre fún pé ó máa di bàbá orílẹ̀-èdè. Ṣé kò di bàbá orílẹ̀-èdè ni? Ìran rẹ̀ sì ni àwa sì wà. Oh my God, my father can do, oh my God, he can do and undo. Let me tell you, the plan he has for us, Jeremiah 29:11. Only the plan I have for you is a plan of good, not of evil, to end well with hope. So kò sí gbogbo ohun tí bàbá tó ṣe fún wa dáradára ni. Àwa ènìyàn la dúró ní ìlànà bàbá. Èmi dẹ̀ gbàgbọ́ nípa agbára àdúrà wípé ìgbà Nàìjíríà á yí padà. Òun ni nígbà tí Olúwa fún mi ní message yẹn, inú bathroom ni mo wà, mo sọ ní orí Mainland FM nígbà tí mo lọ, inú bathroom ni mo wà, mo ṣe shower tán, Olúwa bá mi sọ̀rọ̀ pé ká yé ṣépè fún olórí wa. Wọ́n dẹ̀ mention bàbá yìí tó wà lórí oyè nísìnyí, President Tinubu. Wọ́n ní ká má ṣépè fún. So ọ̀rọ̀ Nàìjíríà kò ń ṣe èpè, àdúà ni, àdúà ni. Ẹ wá mọ nǹkan tí ò ń jẹ́ kí àdúà gbà, ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù. Ṣé gbọ́ mi? Ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù. So ohun tá a nídìí ni wípé ká sá fún ẹ̀ṣẹ̀. Àwọn èèyàn máa ń bi mí pé, "Mummy, báwo lẹ ṣe ń ṣe é?" Kò ń ṣe pé mo pé, ṣùgbọ́n kí Ọlọ́run fún èmi àtẹ̀yin lóore ọ̀fẹ́ ká máa sá fún ẹ̀ṣẹ̀. Àwọn tó wà ní surrounding mi, they know me very well. Tán jẹ́ members, tán jẹ́ followers mi, tán mọ̀ mí dáadáa. Ṣẹ́rí táyọ̀ bá ti ń sá fún ẹ̀ṣẹ̀, bó bá gba àdúrà, àdúrà ẹ̀ máa gbà.
Ṣùgbọ́n wọ́n ní a lè wà nínú ẹ̀ṣẹ̀ ká ní kí oore ọ̀fẹ́ kó máa pọ̀ sí. Most of the problems tá à ní as far as Africa is concerned, Nàìjíríà, ẹ̀ṣẹ̀ pọ̀, ẹ̀ṣẹ̀ pọ̀ jù ní ọwọ́ wa. Ṣùgbọ́n ọba tí ń dáríjì ẹni á dáríjì wá. Àdẹ̀mọ́ bá a ṣe ń gbàdúrà fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Tẹ́ ẹ bá ti kọ́ prayer point, tó bá pe prayer point pé ẹ Olúwa dáríjì mi, prayer yẹn ò ní gbọ́. Tó bá ní, "Oh Father, kó kí millions kí ó dé lọ́la," ẹ̀rí má ṣe máa gbà á. Wọ́n ti gbàgbé wípé ẹ̀ṣẹ̀ ó máa ń dènà breakthrough ni. So a need láti máa fi ẹ̀ṣẹ̀ bú, ká dẹ̀ máa sá fún ẹ̀ṣẹ̀. Tá a bá ti lè ṣe yẹn, gbogbo nǹkan tí a bá ń béèrè lọ́wọ́ bàbá, bàbá máa ṣe. I'm a living testimony to his power. So, and I can stand and say the Lord is a faithful Lord. He never fails. That I can assure you. Ohun kan tí mo kọ́kọ́ máa sọ fún àwọn ènìyàn ni wípé tó o bá ń bọ̀, ìwọ kọ́kọ́ mú ìgbàgbọ́ rẹ wá ná. And secondly, anybody tí ó bá ṣẹ̀ ẹ́, mo fẹ́ kó kọ́kọ́ lẹ́mìí ìdáríjì tó bá ti wọnú that prayer ground. Faith and forgiveness, and now stay focused. So ohun tí ẹ máa rí níbẹ̀, ẹnu máa yà yín ní ọjọ́ náà, torí pé mo mọ̀ wípé bàbá mi ti bá mi sọ̀rọ̀, ó lóun máa kọjá. So tó bá kọjá, àdúrà èmi àti ẹni wípé kó má ṣàláì yà ní ọ̀dọ̀ wa. Àwọn ohun tí àwa náà dẹ̀ máa ṣe gẹ́gẹ́ bí ènìyàn tí a fẹ́ kí àdúrà wa kó gbà lọ́jọ́ náà ni wípé ká gbàgbọ́, ká dẹ̀ dáríjì àwọn tí ó ṣẹ̀ wá. Nínú ìjọ tiwa, àwọn ọmọ mi, àwọn ọmọ ìjọ mọ̀ mí, ọ̀fẹ́ ní ìgbàlà. Salvation, it is free, ọ̀fẹ́ ní ìgbàlà. Kò sí owó tán fẹ́ fi wọlé wá sí crusade yẹn. This crusade, it is singly founded by God. So kò kì í ṣe wípé àwọn èèyàn tí wọ́n bá wa dá sí, bóyá àwọn tá à ń gbàdúrà fún tàdúrà wọn gbà, ìkan nínú wọn, àwọn náà donate Bible tá a fẹ́ distribute. Ó kàn ní, "Mummy, ẹ jẹ́ kí n fi Bible ràn yín lọ́wọ́." So anybody tó bá ń bọ̀ níbẹ̀, a béèrè owó, ọ̀fẹ́ ní ìgbàlà. Wá síbẹ̀, wá gbàdúrà kí ìdè já, kí ìdè tú. Eléyìí tẹ́ sọ, olóòtú, àwa ò wà nípa láti kó owó jọ. As I said, mi ò kì í gbé bí. So and mo kàn máa ń wá, mo máa ń lọ ni. Mo dẹ̀ níṣẹ́, mo dẹ̀ ní business mi. So àwọn tí wọ́n fi ń kójọ yẹn, àwọn ò ní iṣẹ́ ni. Àwọn là ń pè ní Jesus industry. Ṣùgbọ́n àwa tí Ọlọ́run tó fún lóore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ la rí gbà o. Èmi ò bá ẹnì kọ̀ọ̀kan kan wí o. Ṣùgbọ́n bí mo ṣe wà yìí, àwọn èèyàn tó mọ̀ mí, professional ni mí, I'm a support worker, mo dẹ̀ ní care business, mo dẹ̀ ní some other businesses náà tí mo ń ṣe. Mo tún ní ilé ọmọ aláìní bàbá, aláìní ìyá tí a ń pè ní orphanage home tí mo tún fi ń tọ́jú àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ aláìní. So ibi tọ́lọ́run bá ṣẹ́ dé nínú ayé wa, Olúwa gbé wa kalẹ̀ láti ṣe iṣẹ́ yìí, ó dẹ̀ ti ràn wá lọ́wọ́. So irúgbìn tí daddy tí ó gbìn sínú ayé wa tó ń wo èso rere, làwa náà la fi ń gbé ògo orúkọ rẹ̀ ga. Kò ń ṣe wípé tí Olúwa bá ti ní ká gbé crusade sílẹ̀ àbí crusade tó jẹ́ pé àdásọ àbí àdárò, àwọn èèyàn máa ń sọ pé, "Mummy, how do you fund it? God has been," mo ní God has been so faithful. Mo gbàdúrà fún yín, làákàyè yín kò ní kú. Mo gbàdúrà fún yín, ìmísí Ọlọ́run á túbọ̀ máa bá yín gbé. That's a very beautiful question. Màmá mi, Màmá Rainbow, wọ́n jẹ́ màmá mi nínú Olúwa tí wọ́n ti fi mí ṣe ọmọ láti ọdún tó pẹ́ díẹ̀ sẹ́yìn tá a dẹ̀ ti jọ wà. So kò kì í ṣe wípé bóyá mo ṣe rí wọn yé àbí kíní. Màmá nínú Olúwa ni wọ́n, màmá dáradára ni wọ́n, gbogbo ayé mọ̀ wọ́n sí òṣèré, ṣùgbọ́n ohun èlò Ọlọ́run òun ni màmá jẹ́. Màmá jẹ́ ènìyàn kan tí ó kó ènìyàn mọ́ra, tí ó dẹ̀ ń ṣe ìfẹ́ Ọlọ́run. Ó jẹ́ ohun tí mo rí lára màmá Tí wọ́n fi mí ṣe ọmọ, tèmi náà dẹ̀ fi wọ́n ṣe ìyá. Nípa bàbá wòlíì Professor Mojo, ní ìgbà tí a fẹ́ bẹ̀rẹ̀ plan program yìí, mo gbàdúrà, mo dẹ̀ mo sọ fún Ọlọ́run pé kó fún mi ní direction. Ẹ̀mí Mímọ́ dẹ̀ ó fún mi ní direction. Àwọn bíi méjì mẹ́ta ni mo kọ orúkọ wọn at the same time tí mo ṣe prayer sí. Mo dẹ̀ rí pé ìmọ́lẹ̀ tàn sí tiwọn. Ẹnì kejì náà ìmọ́lẹ̀ tàn sí, ẹnì kẹta yẹn àwọn lè rí ìmọ́lẹ̀ ò tàn sí. So nígbà tí ìmọ́lẹ̀ wá tàn sí, mo wá ní, "Bàbá, báwo ni mo ṣe fẹ́ ṣe?" Kò ń ṣe pé mo mọ̀ wọ́n rí, ṣùgbọ́n ṣe mọ̀ wípé a máa ń fi ènìyàn ṣe ọ̀rọ̀. Àwọn tí àwa náà ti mọ̀ rí, àwọn náà ni mo ní ẹ bá mi kàn sí wọn, Olúwa wí báyìí, Olúwa wí báyìí. Mo dẹ̀ message wọn. Ìgbà tí mo dẹ̀ message wọn, ó take time a bit. Èmi gan ti lérò wípé wọn ò ní lè make it. So the second person yẹn tí mo ní ìmọ́lẹ̀ wọn tàn yẹn náà, àwọn náà contact mi. So àwọn tí mo ti wá agree pẹ̀lú wọn. Mo kàn ń bọ̀ láti ibi iṣẹ́ ni mo rí pé aago dún. Tèmi tọ̀rọ̀ bá dẹ̀ ti ń ṣẹlẹ̀, màá ti fún ìgbà tí mo ti rí pé mi tí tètè gbé èsì, mo gbàdúrà, "Bàbá, tó bá jẹ́ pé ìránṣẹ́ tó bá jẹ́ pé lótìtọ́ lẹ fẹ́ kó wà ní gbọ̀ngàn yìí, ẹ̀yin lẹ ní, àbí ẹ̀yin lẹ ní, ẹ̀yin lẹ lómi ara wọn, ẹ̀yin lẹ ní ẹ̀jẹ̀ ara wọn, message tí a send sí wọn yìí, bàbá, ẹ fọwọ́ kan ọkàn wọn." It was just a shock while I was coming láti ibi iṣẹ́. Inú mọ́tò ni mo wà tí call wọn dẹ̀ wọlé. Wọ́n dẹ̀ pè mí, wọ́n dẹ̀ ní àwọn rí message, àwọn rí message, àwọn rí láti bí báyìí, láti bí báyìí. Mo dẹ̀ ní bẹ́ẹ̀ ni sà. Bá a jẹjẹ sọ sọ̀rọ̀ ni wọ́n dẹ̀ fún mi ní word wọn. Wọ́n ní ṣé mo mọ̀ pé àwọn wà very busy, pé but pé time tí mo dẹ̀ pa wọ́n is so tight because just believe it, just last month ni, torí pé àwa ṣèkórè ní London. So and bàbá àdúrà náà wọ́n wá visit London, bàbá Akíntóbi Ajayi. So it's been a very tight schedule for me. So by the time tí mo máa fi get sí bàbá authority, ó ti ń lè tí mi gan sọ̀rọ̀ ètí náà, ṣùgbọ́n bàbá fún mi nírètí. So wọ́n lè ṣe ní àwọn máa wá nìyẹn, pé kí n má worry, àwọn máa wá. Ìpàdé tí à ń sọ̀rọ̀ rẹ̀ tó jẹ́ àṣálẹ́ àlàáfíà tá a fẹ́ gbàdúrà wípé a ò fẹ́ ikú ọ̀dọ́ mọ́, ikú ọ̀dọ́ ó ti wà very very rampant. Ìpàdé yẹn máa wáyé ní Agége Stadium ní ìlú Èkó níbí lọ́n the 29 of November yìí, láti aago 8 àṣálẹ́ títí dé àárọ̀. Àwọn èèyàn máa ní oore ọ̀fẹ́. Mi promise 100%, ṣùgbọ́n a máa strategize bus kan, ó máa máa lọ, ó máa máa bọ̀. So ìwọ tó bá fẹ́ tètè pé kó lè rí bí jòkó tètè dé, má ló máa dúró de bọ́ọ̀sì yẹn, torí ó máa máa lọ, ó máa máa bọ̀ ni. But Pen Cinema ni. Láti anywhere tó bá ti ń bọ̀, tó bá ti lóun lọ Pen Cinema, tó bá ti dé Pen Cinema, ó ti dé Agége Stadium.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí wọn.
Orúkọ tèmi ni Prophetess Mother Mercy Busola Makanjuola, tí gbogbo ayé mọ̀ sí Màmá Àpáta Rúpẹ̀, láti ìjọ Rock of Peace Evangelical Ministry and Church. Mo gbàdúrà fún yín, gbogbo ọkàn tí ẹ̀ ń gbọ́ mi, bó ti wù kẹ́ ẹ pẹ́ láyé tó, ẹ ò ní mọ sàárè ọmọ. Ẹ̀yin abiyamọ, mo fẹ́ kẹ́ ẹ tú yáyá, kẹ́ ẹ tú yàyà. Ẹ̀yin ọ̀dọ́ náà, mo fẹ́ kẹ́ ẹ tú yáyá, kẹ́ ẹ tú yáyà o, ká jọ wá gbàdúrà. Mo dẹ̀ gbàdúrà fún gbogbo yín, ayé ò ní jẹ́ àyín bọ́ láti àkàbà ògo. Ikú òjijì kò ní jẹ́ tiyín. Nàìjíríà le kò ní le mọ́ yín. Nàìjíríà yẹn ó dẹ̀ máa dẹ̀rọ̀ fún gbogbo wa. Nígbà tó bá dẹ̀ dára, ò ní dẹni àwátì. Ìmísí Ọlọ́run á gbé gbogbo yín ró. Jésù Olúwa wa.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.